Gbogbo wa la mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ò fararọ ní déédéé àsìkò tá a tiẹ̀ wà yìí rárá ni. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wá wò pé tọ́nà yìí ò bá ṣe gbà, bóyá ká kúkú gba ọ̀nà yìí, jìbìtì ló kù táwọn kan fẹ́ máa lù. Ẹ wá gbọ́, gbogbo oníkálukú, lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń wá ọ̀nà bí àwọn ó ṣe máa mórí bọ́ kúrò lọ́wọ́ àwọn oníjìbìtì. Lánàá ìkan ṣojú mi níbi tí wọ́n ti fẹ́ lu obìnrin kan ní jìbìtì, ó lóúnjẹ ni nígbà táwọn yẹn láwọn ṣe transfer fún un. Ṣùgbọ́n o, pẹ̀lú bí owó ṣe wọ́n tó jẹ́ pé ìjọba Nàìjíríà kó wa sínú ìrora gógó báyìí, tí wọ́n sọ wá sínú wàhálà oríṣiríṣi, ilé epo fẹ́ repo ní wàhálà, ó fẹ́ gbowó nílé ìfowópamọ́ ní wàhálà. Ṣe é fẹ́ gbọ́ mi dáadáa? Tèmi tí ń tòótọ́, wàhálà wà o. Àwọn kan ti lọ ń wá ọgbọ́n, àwọn oríṣiríṣi ọgbọ́n tí wọ́n máa lò láti fi lu àwọn èèyàn ní jìbìtì. Má fi kàn wá. Ṣe rí fídíò yìí, ẹ share ẹ̀, ẹ share ẹ̀ púpọ̀, tó ló ṣeé ṣe kó ṣe àǹfààní fáwọn èèyàn wa kan. Nítorí kíni? Nítorí pé àwọn aluni ní jìbìtì wọn ò rán yàn ṣẹ́ tí wọ́n ní káṣá àti lu ní jìbìtì káwọn máa fi gbádùn ayé wọn, jayọ̀ jẹ̀gbádùn, tó sì jẹ́ pé àpọ̀mọlẹ́yìn kún jayé gan ló yẹ ká máa pè wọ́n. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lẹ́ ń wò lọ́wọ́. Àwọn ìsọfúnni tó jójúlówó làwa ń fún yín níkànnì yìí. Màá wá rọ̀ yín púpọ̀ pé ẹ share ẹ o. Ẹ jẹ́ kí n fi fídíò kan yìí kẹ́ ẹ wo bí àwọn èèyàn kan bí wọ́n ṣe lọ gbé àwọn áàpù awúrúju kan jáde, àwọn áàpù àgbélẹ̀rọ kan jáde tí wọ́n ń lò láti fi lu àwọn èèyàn wa ní jìbìtì. Ẹ sì mọ̀ wípé ìjọba Nàìjíríà, ìlànà tó fẹ́ gbé nǹkan gbà báyìí ni pé ká má rówó ná, àkúkú rówó mọ́ ń gbòòrò báyìí, olówó sílé ìfowópamọ́, ṣùgbọ́n ò rí owó ọ̀hún gan ná mọ́ wọ́n nítorí pé àwọn fẹ́ gbé cashless policy jáde ni. Ṣùgbọ́n àti ìtò bó ṣe yẹ ká tó àwọn orílẹ̀-èdè tí wọ́n ti ń lo cashless policy, ó ṣàní bí wọ́n ṣe ń tò ó, ó ní bí wọ́n ṣe ṣe tí wọ́n fi débẹ̀. Àgbẹ̀ ti wa lọ́nà tó jẹ́ pé yóò fi rọrùn fáráàlú, àfi ká ní aráàlú lára. Ṣùgbọ́n náà, ẹ jẹ́ ká kọ́kọ́ máa ṣí wa létí torí ìkànnì yìí, àwa wò pé àfẹ́ káwọn olólùfẹ́ wa kó sínú jàngbọ̀n, àfẹ́ kẹ́ kó sínú wàhálà, àfẹ́ kẹ́ kó sínú rògbòdìyàn pé kán tún lọ lù yín ní jìbìtì wọn bá chẹ́ǹjì díẹ̀ tẹ́ ẹ tún fi àágùn ojú yín tẹ́ ẹ fi kó jọ. Tèmi tí ń tòótọ́, ẹ máa bá mi lọ nínú fídíò tí ẹ máa rí yìí. Áàpù ayédèrú ni wọ́n gbé jáde. Áàpù ayédèrú yẹn sì rèé, wọ́n máa ń fi ṣe transfer ní fake alert sì làwọn ẹlòmíín ó rí. Báwo náà ṣe ń ṣe é? Báwo ni wọ́n ṣe fi ń lu ayé ní jìbìtì? Ẹ kú kalẹ̀.
The sweetest part of it is that this app is not even on Play Store. I just one of is a friend of mine from United Arab Emirates that introduced me to the app. So I went straight to the dark web and purchased it. You understand? So the thing is that this app is a fraudulent app. It's a fraudulent app. It will even update balance. But I will show you how to spot it in case if you are a POS operator. So just pay attention and listen to the video. Let me show you now. You click on transfer, then click on add payee. First name, you're gonna add your name. So I'm sending to myself. My name is Nnamdi Christian. So my account number, this is my Access Bank account number, 07422 42, no, 4224238. These are my account number. Then sort code. Everyone knows that Nigeria is using 234. It's very simple. Then for reference, since I'm sending to Access Bank, I'm gonna write Access Bank, so you don't have to make mistake. That's how to use the app. You can use it to do prank. Please don't use it to do any illegal thing. You understand? So now here it is. Now I'm gonna send, just let me just push 100K. I will receive the money now in my bank account. You will see it now. The app is wicked, seriously. 100,000 as you can see here, I'll push send. Do you see? Payment successful. 100,000 has been paid to Nnamdi Christian. These are my reference number. Then I'll click on, let's wait for the alert. I have like 2.8, as in 2.8 million in my account, 2.8 million 71,000. So it will update the balance. That's the thing. I mean, this app is not good though. Nigerian guys are not using it to do fraud. They are using it to send fake credit alert. So just be careful. You understand?
If you are my friend here, just be very, very careful. Don't fall victim. I will show you how. Once the credit alert pop up now, I will show you how to. Okay, as you can see here, is the app is, my God. As you can see, do you see it? Do you see it? It updated my balance. That's it. And if you check this money now, this money is not even on your mobile bank. The money will never enter your mobile because it won't work with banking system now. But the thing is, people are falling for this because it will update the balance and show you available and total balance. That's it. Even coming from straight to Access Bank. Do you see it? The software is dangerous, so you guys should be careful. And again, this is how to spot it. Do you see? If you can spot ProBank here, that's why I'm telling you guys that they built this app for prank. That's why they wrote this ProBank here. They load this. So if you are smart enough, you will notice that this. Oh, the thing is that the app is still new, so not everybody knows about ProBank. That's it. So just be careful. As I just posted the update now, just be careful. If you are a POS operator, anybody that wanted to do transfer to you, just ask the person that you wanted to see the app, or you can just wait. Once you receive the alert, check if the alert carried something like ProBank, then just know that it's fake. So just be careful, guys. Okay, thank you very much. And sorry, and again, if you want to do prank with this app, if you want to do, this is how to do it. Make sure that you set your name here. As you can see, Nnamdi Christian. So that once the alert pop up on your friend's message inbox, he will see it there. Can you see it now? Nnamdi Christian. So this DESC is just is a system that generated it. System will generate this for you. The other details here, system will do the rest. So that's it.
Alert, the alert that it generates, even if you don't have an internet-enabled phone, you will see that the alert has ProBank in the narrative. ProBank, yes, it's in the narrative. So even if you don't have an internet-enabled phone, or you don't have your mobile bank application on your phone, somebody sends you this kind of alert, you see ProBank, know that it's a scam.
Nínú fídíò yẹn ńgbà tí wọ́n ń gbé jáde, ṣe bẹ́ẹ̀ rí lọ́wọ́ ibì kan wọ́n gbé nígbè tó jẹ́ pé ẹ máa rò pé transfer gidi ni, ẹ máa rò pé ah, òótọ́ wọ́n add kún owó yín nínú àkáǹtì, whereas fake ni. Ọ̀dà nǹkan tí mo kàn fẹ́ kàn mọ̀ ni pé ó pọn dandan tán bá ti sọ pé send owó kan sí yín, ẹ lọ gba app báǹkì yín. App báǹkì yín ṣe pàtàkì, àsìkò tó ṣe pàtàkì lílé yìí. Bẹ́ẹ̀ bá mọ̀, àwọn ìyá tí ò mọ̀, àwọn èèyàn tí pé wọ́n ríro tẹ́lẹ̀, ẹ lọ kọ́ o. Bẹ́ẹ̀ bá fẹ́ máa ṣiṣẹ́ fúnníṣẹ́ ṣe tèmi tí tòótọ́, app yẹn ṣe pàtàkì torí ibẹ̀ lẹ́ẹ̀ lọ. Tẹ́ bá rí alert pé pọ́npọ́n alert wọlé, ẹ má ti dunnú, ẹ má ti dunnú, torí bíjọba ṣe ti kó wa sí wàhálà báyìí sìn, àwọn ọmọ aluni ní jìbìtì yẹn tẹ́gbọ́n wọn máa gbàyàn lùyàn ní jìbìtì transfer, wọ́n máa wá pọ̀ sí báyìí torí oríṣi ọgbọ́n burúkú kún orí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nísìnyí ẹ lọ wo app yín, ṣé wọ́n ti ro owó tó sọ pé ẹ rò pé ẹ rí ní SMS yẹn tí wọ́n send sí yín pé wọ́n add kówó yẹn, ṣé ẹ ti rí i ní tòótọ́? Àbí tí mò ń sọ yìí, ṣé ẹ ti rí, ṣé wọ́n ti ro owó yẹn pọ̀ níbẹ̀ ní tòótọ́? Kó má jẹ́ wípé ẹ kàn máa sọ pé ẹ ti rówó, inú yóò dùn, ẹ fọkàn balẹ̀, ẹ débi tẹ́yìn náà ti fẹ́ náwó báyìí, ẹ wà gbé ẹ wàhálà dé, ìyẹn sì ni ó máa burú jù. Torí ẹ̀ kó tó dé la ṣe ń pariwo báyìí. Ẹ̀yin olólùfẹ́ mi, èmi ò fẹ́ kẹ́ ẹ kó sínú ìyọnu o. Ọ̀yàn ọ̀rọ̀ owó wọn ní Nàìjíríà, nǹkan ti ń yí padà o. Bó ṣe ń yí padà, àwa gbọ́dọ̀ mọ jẹ́ kájọ mọ́ ọmọ bá ṣe máa ṣe sí tiwa táwọn ò fi mọ rí tiwa ṣe tá à ní kàgbákò ni o. Kò wá mọ́ sí yẹn nìkan lórí eléyìí tí wọ́n tẹ́ bá ti wá app, ká sọ pé òkè network gan ò tiẹ̀ wá dáa, torí Nàìjíríà ibẹ̀ láti wà tí network yìí dáa. A máa ṣe fídíò pẹ̀lú àwọn èèyàn báyìí pé wọn ò network ò ní dá ńgbà mí. Tèmi ni wípé ẹ rí i dájú wípé ká sọ pé network ò tiẹ̀ dá, ẹ wọnú, ẹ rí app yín wọnú ẹ, ẹ rí access láti wọnú app yín, kí ni nǹkan tẹ́ lè ṣe? Nǹkan tẹ́ lè ṣe lélẹ́yìí: ẹ lọ síbi SMS yẹn, ẹ máa rí àwọn nǹkan tó ń kọ síbẹ̀ ni pé Pro Bank, Pro Bank. Àwọn èèyàn tó sábà ń ṣe àwọn yẹn Tán sọ pé wọ́n gbé app yẹn kalẹ̀, gẹ́gẹ́ bá àwọn kan sì sọ, wọ́n ní ẹ prank náà wọ́n torí ẹ̀ gbé kalẹ̀. Irọ́ sì ni. Prank ò ṣe prank, jìbìtì lẹ́fẹ́ máa fi lù. Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé àwa gbọ́dọ̀ wá mọ̀. Tẹ́ bá ti rí nínú analysis tí wọ́n fún yín nípa bó ṣe wọlé, iye tán credit yín pẹ̀lú added with iye tí ẹni lákàntì yín tẹ́lẹ̀, tẹ́ bá ti wo gbogbo ẹ̀ mọ́ra wọn, ẹ wá yẹ̀wò dáadáa. Wọ́n máa kọ Pro Bank. Kò sí báǹkì tí ń jẹ́ Pro Bank. App yẹn sì rèé, àwọn ò ní dárúkọ app yẹn fún yín torí àwọn tó lè kó mọ́dàgbà ta tó ń kọ́ yẹn, ta sọ pé fẹ́ yọ yẹn kúrò nù wàhálà, ta tún wá ń kọ́ àwọn èèyàn ní tán fi lè kó sínú ọ̀ràn. Àwọn ò ní dárúkọ app yẹn fún yín. App yẹn gan ò sí lórí Play Store. Wọn ò gbé sórí Play Store, kò lè sí bẹ́ẹ̀ ńgbà tí ò tọ̀nà. App yẹn ò sí lórí Play Store. Ṣọ́rọ̀ mi yé yín? Ṣùgbọ́n àwọn kan mọ bọ́n ṣe, àwọn oníjìbìtì yẹn, àwọn tó kíná burúkú ẹ̀, àwọn hacker, àwọn tó ń hack èèyàn, tó ń ṣe gbogbo ẹ̀, àwọn ló gbé app yẹn jáde tí wọ́n ṣe láyé ara wọn láti máa fi lù yín jìbìtì. Ẹ má jẹ́ kí wọ́n lù yín ní jìbìtì o. Ẹ share ẹ̀. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lẹ́ ń wò. Ẹ share ẹ̀ fáwọn èèyàn, ẹ share ẹ̀ fáwọn èèyàn, ẹ share ẹ̀ fáwọn èèyàn. Àmẹ́ni tí ó ṣàǹfààní fún, torí láti ọjọ́ 10 oṣù kejì kò sí pé wọ́n tún ná owó tuntun mọ́ o. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ni pé owó àtijọ́ tó wà nílẹ̀, wọ́n ní wọ́n ó kó lọ sí báǹkì àpapọ̀, wọ́n á kó lọ. Ṣùgbọ́n nǹkan tó wá wà níbẹ̀ tí mo fẹ́ ká mọ̀ ní wípé a gbọ́dọ̀ múra sílẹ̀ kó tó dé. Tèmi ọ̀rọ̀ tí mo sọ yé yín, a gbọ́dọ̀ múra sílẹ̀ torí àwọn CBN, Godwin Emefiele, àwọn Buhari, wọ́n ti ní táwọn fẹ́ ṣe nìyẹn. Wọ́n dẹ̀ ṣètò tó yẹ kán ṣe. Wọ́n ní tá a bá tá a bá tọ̀ yóò dẹrùn de ìnira náà sàfẹ́ fi kọ́ ọmọ Nàìjíríà, ìnira náà fẹ́ fi kún un fún ọmọ Nàìjíríà. Ibẹ̀ dẹ̀ láti rí àwọn èèyàn kan. Kí n tó lọ síbẹ̀, kókó bẹ̀ nínú àmọ̀ràn tí mo kọ́ mú wáyé, tẹ́ bá ti wá wo Pro Bank yẹn, ẹ gbà pé irọ́ ni o. Ẹ dì lásọ̀ọ́sọ, ẹ mọ̀ jò lọ o. Ọgbọ́n tán tún lò ń sìn nìyẹn láti máa lo àwọn èèyàn jìbìtì. Wọ́n á ti ṣe transfer fáwọn tó ń sọ pé fẹ́ ra mọ́tò lọ́wọ́ wọn. Àwọn èèyàn á ti rò pé àwọn ti rẹ́ transfer. Ǹjẹ́ kó dalẹ́ kán máa ṣe account kan, ṣe gbogbo ẹ̀, ọkọ̀ ti lọ. Ọkọ̀ tó ti lọ ló ń ṣẹ́wọ́ sí ni ó dà. Ẹlòmíì lè lọ boutique kó raṣọ, kó lọ sílé lóúnjẹ, kó ṣe gbogbo ẹ̀, ara oríṣiríṣi nǹkan. Ojoojúmọ́ sì làwọn ará bí yìí tí wọ́n ń lo ọgbọ́n yìí tí wọ́n fi ń gbá àwọn èèyàn lọ́tùn lósì, gbá àwọn èèyàn lọ́tùn lósì. Ẹ ṣọ́ra o, ẹ̀yin èèyàn mi, ẹ ṣọ́ra o. Ẹ share ẹ̀ fáwọn èèyàn yín náà o. Ẹ share ẹ̀ fáwọn èèyàn yín náà o. Ẹ like, ẹ dẹ̀ comment, ẹ share, ẹ share, ẹ share, ẹ share ẹ̀ fáwọn èèyàn. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ìyẹn gbọ́ títà ó jókòó. Nínú ọ̀rọ̀ owó tá à ń sọ nípa èyí, èmi ti rí àwọn tó bá ń follow channel wa dáadáa, wọ́n ti máa rí fídíò yìí tí mo gbé síta. Ṣùgbọ́n fáǹfààní àwọn tí ò tí ì rí, màá tún gbé síta. Odidi ìyá ọmọ obìnrin kan, ó bọ́ rẹ̀ sí òwò ní bank, nílé ìfowópamọ́, pé a ní lónìí lónìí ẹ ní owó ẹ nílé. Èèyàn mi kan pè mí lánàá láti àárọ̀ kùtùkùtù, bó ṣe kúrò níbi iṣẹ́ láti àárọ̀ tó ló ṣiṣẹ́ mọ́jú ni, ó lọ sí bank pé kóun tiẹ̀ gbowó, kò sówó lọ́wọ́ òun, kóun lè lọ jẹun. Ó tò láti ìdájí, láti aago 8 àárọ̀ àná títí di aago 2:30. Ìgbà tó tiẹ̀ pè mí, mo ní miss call ẹ̀, mi ń kàròyìn lọ́wọ́ ní studio. Mo kàn pé, ah, kọ́ yìí, kí ló ṣẹlẹ̀? Ó pè mí léraléra, kí ló ṣẹlẹ̀? Mo bá pè padà lónìí, wàhálà wà o. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní lórílẹ̀‐èdè Nàìjíríà wàhálà ti wà o. Ó lóun tò sí ATM, tò sí ATM, ó ní àwọn ọmọ tó rówó gbà o. Ó ní wàhálà yìí ti pọ̀ jù. Ó ní kí n jọ́ bò ló yẹ ṣe. Ẹ tún máa dé POS, ẹ tún ní rówó. Àwọn POS tó tún láwọn lówó, tẹ́ ẹ bá lẹ́ fẹ́ gba ₦1,000, wọ́n á máa sọ fún yín pé ₦200 ní charges yín. Bẹ́ẹ̀ bá lẹ́ fẹ́ gba ₦5,000, wọ́n á sọ pé ₦1,000 ní charges yín. Àá, èló gan lèrè tá à ń rí ká tó kó àwọn owó ìjọ? Bí èèyàn bá ṣiṣẹ́ tó ṣòwò gan, tó bá ta nǹkan kankan ní ₦10, owó míì ní business míì, agídí lẹ́ni yẹn ó fi jèrè. Tó bá ta nǹkan ₦10, agídí ni ó fi jèrè ₦2 nú ẹ̀. Èmi gan ₦1 ní èrè ẹ̀ ń bẹ̀. Èmi gan 0.5 kọ́bọ̀ ní èrè ẹ̀ lórí ẹ̀. Ẹ wá bí ìgbà tẹ́ ń gba ojú owó àtèrè àwọn èèyàn gan lélẹ̀ báyìí. Báwo, kí la fẹ́ fi kún? Kí ni a fẹ́ fi kún o? Now, ó wá lọ sí POS, mo bá tún ṣe transfer fún un. Ó ní lórí owó tó ń tún gbà, mo kàn sí pé kó tiẹ̀ kàn ṣáà fi ẹ̀ fi rí nǹkan jẹun. Owó tí wọ́n tún já lórí ẹ̀ tó tún gbà lọ́wọ́ ẹ̀, mo bá send charges mọ́ o. Ó ní charges ẹ̀, wọ́n sọ pé àwọn ò tún nígbà kó kéré. Mo ní èé, ibo là ń lọ lórílẹ̀‐èdè yìí? Ibo là ń lọ? Where are we heading to?
Àwọn ìjọba yìí sì mọ̀ọ́mọ̀ ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí ní fún wa. Obìnrin yẹn jáde sí òní bank, ó ní à ọmọ òun lọ léèwé lánàá, ṣé kò tún ní lọ lónìí? Òun ò rówó ń gbà. Ó jáwọ́ báǹkì, ó bá wọn fa wàhálà gidi lójú méjèèjì. Wọ́n padà kówó ẹ̀ fún wọn. Wọ́n padà, ẹnìkan wá, ẹ rí fídíò yẹn sìn, ẹnìkan wá, ó fọgbọ́n pé kókó wá ló mú lọ. Ẹ rí fídíò yẹn, kò á mọ̀ sí fídíò yẹn nìkan, ẹ tún rí bí àwọn èèyàn ṣe ń tò ní ilé ìfowópamọ́ tó ń gúnra wọn mọ́lẹ̀. Ìjọba wa dá wàhálà sáwọn ọmọ Nàìjíríà lágbádá. Ó gbà mí lójú tí o fún orílẹ̀-èdè tí mo ti sọ pé mo jáde. Ẹ rí fídíò yẹn náà bá ṣe ń gúnra wọn mọ́lẹ̀. Ẹ rí bí àwọn kan ṣe wà ní patí tí wọ́n ná owó tuntun tán ní kán máa ná yẹn, táwọn kan ò sì rówó tuntun gbà. Bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì báyìí ni nígbà tó jẹ́ wípé àwọn tó lẹ́nu lọ́rọ̀ nìyẹn, àwọn olóṣèlú, àwọn tó jẹ́ yẹn tán rò pé yes, àwọn connect àwọn ilé ìfowópamọ́ yẹn náà, òṣìṣẹ́ ilé ìfowópamọ́ àwọn náà ní lọ́wọ́, because àwọn tó yẹ kẹ́ ẹ aráàlú ló yẹ kẹ́ jọ jàǹfààní ẹ̀, ṣùgbọ́n yẹn ń fárun apá kan dápá kan sí táwọn kan bá ti fún yín lówó. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwa fúnra wa, tíjọba bá tiẹ̀ ní ìlú lára, ṣó yẹ káwa fúnra wa náà tó wá máa fi ìnira kó ìnira, ìnira, ìnira fáwọn ara wa bí? Torí mi ò mọ irú orílẹ̀-èdè tẹ́mi wá yìí o. Ẹ́ ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀ lọ? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ẹ wo àwọn fídíò yẹn, ẹ wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ owó wá dé. Kẹ wò, ẹ bẹ̀rẹ̀ sí wò látòrí obìnrin yìí, ó bọ̀rẹ̀ sí o. Ọkùnrin kan náà ó bọ́ sórí gátà pé àní lónìí lónìí jẹ́sẹ̀, òní lónìí jẹ́sẹ̀. À, kí lẹ̀ ń sọ yìí? Yóò kojú wa ṣe wàhálà wà lórílẹ̀‐èdè yìí. Ẹ wò.
Ẹ close account mi, ẹ close account mi, mi lọ mọ́. Ẹ close account mi, mi lọ bẹ́ẹ̀ dánwó mi padà. Mi lọ mọ́ o, mi lọ mọ́. Ọmọ mi lọ sí school lánàá, wọ́n lọ lónìí, wọ́n lọ.
Ṣe rí nǹkan bí àwọn ń náwó yàfùyàfù, ibi ibì kan làwọn eléyìí ti ń rówó tiwọn, báǹkì kan làwọn ti ń gbà náà. Ṣùgbọ́n owó ọmọ Nàìjíríà tó yẹ kó tó gan àwọn yòókù ká ṣe ní pínrin láàárín kò dọ́dọ̀ àwọn míì. Àní táwa fúnra wa fi ń nira wa lára ló pọ̀ jù. Ń tá fi ń nira wa lára ló pọ̀ jù. Àní ẹ mọ̀ náwó patí. Ṣùgbọ́n kí ló dé tó jẹ́ pé ìgbà tó bá yẹ káwọn míì náà rí gbà, èrò pọ̀ ní báǹkì báyìí, wọn ò rówó gbà. Èmi fúnra mi gan ò rówó gbà. Ọ̀rọ̀ Nàìjíríà ti wá dàbí pé ẹ̀ ń bá ti mọ wéè ní o. Kì í sì ṣe páwa náà ò lè dọ́gbọ́n sí, ṣùgbọ́n àwa wò pé àá n tó mú káwọn míì náà máa dúró títí títí, àwọn tí ò mọ wéè wá ńkọ́ o. Èyí gbẹnu tán. Ohun tó bá sì yẹ kíjọba ó rán wọn níran. Ẹ̀rí bá ṣe ń yọ ní bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì, wọ́n ń jánú ọ̀rá. Owó tuntun leléyìí tẹ̀ ń wò yìí. Owó tuntun táwọn kan ò rí ná. Ẹlẹ́ẹ̀kówó àtijọ́ kò ńlẹ̀, owó tuntun ọ̀hún sì rè kò tó nǹkan. Táwọn agbésùmọ̀mí náà wà ńbẹ̀, táwọn náà ń gbowó. Nínú fídíò tó gbẹ̀yẹn, ṣe bẹ́yìn náà ṣàrí ibi tí àwọn agbésùmọ̀mí àwọn tún ń gba owó tuntun, páálípáálí náà fi rù wá fún wọn. Bá tún ṣe rù wá fún wọn tó, àwa kàn ń ṣe àwa fúnra wa ò tí máa pé mi tí ₦200 tuntun yẹn rí, yàtọ̀ sí ojú screen pé mo rí ní pépà báyìí.
Mi ò tí ì rí ₦200 yẹn, 1,000 mo tún rí àti ₦500. ₦200 mi tí. Ibẹ̀ làwọn agbésùnmọ̀mí tó yẹ pé inú igbó làwọn ń gbé, wọ́n tún rí owó tuntun. N kò jẹ́ pé àwọn aṣọ fún pé wọ́n bí tẹ́ ẹ̀ bá ti kówó tuntun wọ ẹ̀gbẹ́ èèyàn yín. Ṣebí kan tiẹ̀ ṣẹlẹ̀, àwọn ṣé swap àbí kí náà pókọ wọn ní Borno, mo kà ní ìròyìn lánàá ní Borno, àwọn arìnrìn-àjò tó ń bọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí fọ́n owó kínní, wọ́n pín fún wọn, wọ́n dá mọ́tò dúró ní títì, àwọn mọ́tò èrò, wọ́n bẹ̀rẹ̀ sí kó owó àtijọ́ yẹn fún wọn pé ẹ gbà, àwọn onídìí ẹ̀ mọ́, ẹ gbà, owó pọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn kan máa sọ pé ẹ ó dàbí tí achievement tí ìjọba fẹ́ achieve gangan ni pé kówó yẹn lè bàjẹ́ máwọn ará bí lọ́wọ́. Ṣé tí wọ́n bàjẹ́ lọ́wọ́ lọ́wọ́? Ẹ̀bẹ̀ rínú fídíò bí tó ti gba tuntun ààtò bó ṣe yẹ káàtó sẹ́ẹ̀. Ṣé ẹ rò pé àwọn tó kó pamọ́, mo sọ́nù ètò wa kan, ṣé ẹ rò pé àwọn tó kówó pamọ́ yìí, àwọn ó máa nira fún wọn láti pe bank manager pé ẹ lò ó nínú bóyá 90 billion tàbí fún àpẹẹrẹ 90 million tàbí kìnìún kan tó gbé wá sí báǹkì yẹn o, 90 million yẹn, bóyá mo ní di 70 million nù tàbí mo ní di 80 million nù, ẹ̀ máa fún percentage. Kí la sọ, kí la gbé ààtò bó ṣe káàtó sẹ̀. Ṣùgbọ́n kókó bẹ̀ ni pé ẹ cashless policy tó fẹ́ ká máa ṣe yìí, àwa ni ká múra sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì sì rèé, tá a bá kún sọ wọn ò ríro, ṣùgbọ́n sìn gbogbo nǹkan ríro. Ẹ dẹ̀ máa ṣọ́ra fáwọn tí ẹ pé ọ̀rọ̀ transfer dé, ẹ ṣọ́ra fún wọn. Ẹ mọ irú ẹni tẹ́ gba transfer lọ́wọ́ ẹ dẹ̀ fara yín balẹ̀. Ẹ mọ̀ rush pé ẹ ti rówó, ẹ sáré ń legun. Ẹ farabalẹ̀ o. Gbogbo owó tẹ rò pé aláti tẹrí kọ́ lówó gidi o. Ìyẹn gbọ́ títà ó jókòó. Ẹ wo tọ̀rọ̀ epo ní Nàìjíríà náà. Epo yẹn tún ṣì ń peléke sí i, ó ń lé sí ni, ó ń lé sí ni. Ọlọ́run ní jẹ́ káyé lè mọ́ wa. Ẹlòmíì ò lè gbé mọ́tò jáde mọ́. Ìtítì wá dá. Àná tí mò ń bọ̀ láti Èkó, kẹ wá wo bí títì ṣe dá láwọn ibì kan compare to bí èrò ṣe wà tẹ́lẹ̀ nílùú tó oníkálukú ṣe wí agbẹjẹ́mọ́, oníkálukú ajókòó yọ́ síbì kan, ẹbẹ̀ ń bá lówó lọ́wọ́ ni ó lọ ibì kan. Ṣé ńgbà tó jẹ́ pé téèyàn bá ti fẹ́ gbowó, tó fẹ́ gbowó POS, àná mo fẹ́ gbowó POS wọ́n, nígbà tó yá tí mo fẹ́ gbowó, mo ní transfer ò dẹ̀ tún ṣe. Látàlẹ́ àná mo fẹ́ ṣe transfer títí di àsìkò yìí, transfer yẹn ò tí ì lọ. Mo ra nǹkan ni kí n dẹ̀ tún ṣe transfer fẹ́ ni kẹ́ni yẹn náà tún rówó mú lọ sọ́jà lọ tún ra nǹkan tó fẹ́ lọ tó tún máa fi ṣe míì. Ààrẹ transfer ṣe kó wá jẹ́ pé ẹni tí kì í ṣe pé bóyá ó nígbàgbọ́ nú ẹ̀ wá ló ti ṣẹlẹ̀. Number one, number two, ká tẹ̀ mú yẹn sí sẹ́gbẹ̀ẹ́. Ọ̀nà ìdàtà fẹ́ fi ran ara wa lọ́wọ́, àìmọye nǹkan ló máa forí gbára. Ìjọba Nàìjíríà ò ríro. Epo tá à ń sọ̀rọ̀ nípa èyí náà, ẹ wo bó ṣe dà fún wa nílùú. Àwọn ilé epo kan tí ẹ wọ́n ò lè gbé mọ́tò wọlé, wọn à ní tà sí mọ́tò ẹ, keg náà fẹ́. Bẹ́ẹ̀ ni keg náà fẹ́, torí owó tó fẹ́ gbà lórí keg kọ̀ọ̀kan. O bá fẹ́ ra keg, tó bá fẹ́ repo sínú keg kan bóyá 25 litres, láwọn ibì kan ₦1,000 lẹ́ máa kọ́kọ́ fún wọn, láwọn ibì kan ₦500 lẹ́ máa fún wọn. Kí ló dé? Òye òṣòwò epo ẹ̀kọ́ fún ₦500 pé ẹ jọ owó acceptance fee, àbí acceptance fee náà la máa pè lẹ́ẹ̀kọ̀kọ́ fún wọn kó tó di pé wọ́n á tọ́ka yes, àwa máa tepo fún ẹ. Ewé yẹn tún, epo yẹn tún wọ́n ń ta epo kan níbi ₦500 per litre, ₦400 láwọn ibì kan. Mo gbọ́ pé 350 láwọn ibi tó bá ti less dáadáa. Dìgbà wo la fẹ́ ṣe yìí dànù? Dìgbà wo? Síbẹ̀síbẹ̀ ẹ kọ́kọ́ wo fídíò bí àwọn èèyàn ṣe ń tò sílé epo. Ẹ wo àwòrán yẹn, ẹ dẹ̀ tún wo àwọn fídíò báwọn èèyàn ṣe ń tò sílé epo.
Hey, see you, this is NNPC Abeokuta. See Okada live and direct. They just open the gate for Okada to buy fuel. See, the difficulty we are facing in this country is getting too hard. God should come and help us. So, I have to get out of this.
Mẹ́kọ lọ. Ogun lé láti mẹ́kọ lọ. Ó mú mẹ́kọ lọ. Ogun lé láti mẹ́kọ lọ. Ó ti mẹ́kọ lọ. Ogun lé láti mẹ́kọ lọ. Pẹ̀lúrú èyí rí o. Ogun lé láti mẹ́kọ lọ. Epo kàgbẹ́ nílẹ̀ Nàìjíríà. Ogun lé láti mẹ́kọ lọ. Ó do àwádìí o. Ogun lé láti mẹ́kọ
Pẹ̀lú gbogbo ìnira táwọn èèyàn tún bá pàdé yìí, mo fẹ́ sọ fún yín pé síbẹ̀síbẹ̀ àwọn èèyàn tún sáré tẹ̀lé olóṣèlú bó ṣe wù wọ́n ni. Wọ́n tún sáré tẹ̀lé olóṣèlú bó ṣe wù wọ́n ni. Ẹ wò wọ́n, ẹgbẹ́ PDP ní, APC ní, Labour ní, gbá kan ní, àwo kan ní, ọgbọ́n lọ́pọ̀lọpọ̀ wọ́n ń ta ẹ̀jẹ̀ débẹ̀. Ìgbà ẹlẹ́mọ̀ ń tà ń sọ ẹ̀jẹ̀ kan débẹ̀ náà. Ṣé kí ni criteria ta fi ń wo àwọn èèyàn tán sọ pọ́n tiẹ̀ fẹ́ gbé sípò? Ṣé ọ̀pọ̀lọpọ̀ wọn wọ̀ tiẹ̀ ṣá? Kí ni wọ́n ti ṣe? Kí ni àìrí àrídájú wípé ìyà ò tún ní jẹ ọmọ Nàìjíríà? Ṣùgbọ́n síbẹ̀ bí ìyà yẹn ṣe pọ̀ tó ń tó tún wù wọ́n ló ń wù wọ́n. Ìgbà tí ìnira yẹn bá dé, ìgbà tí ò bá yẹ kán gbégbèsè náà máa gbégbèsè. Ọkọ̀ tó ti lọ náà ń juwọ́lẹ̀ fún. Buhari lọ sí Kano, àwọn kan sọ òkúta lù ẹ lóòótọ́, àmì wípé wọn àgbàjọ wọn àgbà tìjọba ẹ̀ ni, àmì wípé kò ṣe dáadáa ni, àmì wípé ara ni aráàlú ni. Ṣùgbọ́n síbẹ̀ ńkọ́, ara àwọn tó jùkò ni ó tún dìbò. Èmi mo wí fún yín bẹ́ẹ̀, Nàìjíríà lájọ wà. Ara àwọn tí wọ́n ń jùkò yẹn ni ó tún dìbò. Tí gbogbo ò bá gbégbèsè, ìyà la fẹ́ fi jẹra wa lórílẹ̀‐èdè. Èmi ò sì ní báyìí jẹ́ bó kò ṣe ń jẹ́ tọ́lọ́run. Lábẹ́ bó ṣe wù kó rí, àá ń mórí bọ́ kú o. Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé ká sọ òótọ́ fúnra wa síbi tọ́rọ̀ wà. Ọlọ́run wà níyàn ru àwa báyìí tọkàntara tọkàntara fúrílẹ̀-èdè yìí pé kí gbogbo nǹkan kó dáa fún mi, kó dáa fáwọn ọmọlàkejì mi, yóò jẹ́ kó sàn fáwa, káyé tiwa nítumọ̀, káyé tiwa dára. Torí àwọn tó bá mọ̀ọ́mọ̀ wá fẹ́ máa kó wa sínú ìyà yẹn, àwọn gan ni wọ́n máa rì sínú ẹrẹ̀, ni wọ́n máa rì sínú ìyà, torí ìyà yìí pọ̀ jù. Ẹ̀mọye ìlú tẹ́gbọ́n wọn nílé ìfowópamọ́ tẹ́gbọ́n wọn á ṣe rìn ìrìn ọ̀pọ̀lọpọ̀ kìlómítà, ọ̀tọ̀ lówó tán máa fi ná sépo ọ̀tọ̀. Ah, kí ló dé? Ọ̀tọ̀ ni pé wọ́n fẹ́ ṣe wàhálà lọ síbẹ̀, ọ̀tọ̀ ni wọ́n tún débẹ̀, wọ́n tún ní rí gbà, wọ́n tún padà síbẹ̀síbẹ̀. Nítorí ká ràn àrùn, àwọn máa sáré tẹ̀lé olóṣèlú lẹ́yìn bó ṣe wù wọ́n. Àwọn kan lòyìn use and dump náà ni àsìkò tẹ́ẹ̀rí wọn rèé. Tán bá débẹ̀, bóyá wọ́n tún wá máa fara ròyìn mọ́. Sùkẹ̀ sùkẹ̀. Ẹ̀yin ẹ wo fídíò, ẹ wo bá ṣe ń ṣe gbádùn pẹ̀lú àwọn olóṣèlú káàkiri. Ẹ máa wo, ẹ wo àwọn olóṣèlú yẹn, àti PDP ní o, àti APC ní o, àti gbogbo ẹ̀ ní o. Ẹ rí, ẹ wò.
Mandate. What they have na ice cream. E melt quick. You get me? They are yeye people. Atiku, when we make am Senate president, Abba, you sell this, you sell that, assets, our commonwealth, our patrimony, everything that we have, we sell them. To change and the torture, move the exchange rate from 200 to 800. If they have repaired it, if they have arrested this, we won't be where we are today. We will be greater. They don't know the way. They don't know how to think. They don't know how to do.
Ẹ rí náà, wọ́n gbá tẹ̀lé olóṣèlú lẹ́yìn. Ẹlòmíì ò ì jẹun, mo máa ń sọ, ẹlòmíì ò jẹun wá síbẹ̀ ọ̀tọ̀ torí change tó fẹ́ rí gbà àti pé wá wòran láyé tiẹ̀ ni. Lójú tèmi, ẹlòmíì wá wòran láyé ni, ó tún sáré. Ìyẹn gbọ́ síta òjókòó pẹ̀lú gbogbo náà ń sọ yìí náà, pẹ̀lú ọ̀nà ń gba PVC láti fi dìbò, láti lè lọ fi dìbò. Àwọn tó ń gba PVC àti ibi tó ti ń gba PVC, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì owó ni, owó lẹlòmíì tún fi ń gbà á.
Ká tiẹ̀ sọ pé òkè orílẹ̀-èdè tó dúró tẹ́ pé gbogbo ẹ̀yẹ kó lọ bó ṣe kó lọ ni, ṣe bí irú PVC ìyẹn, káàdì ìdìbò alálòpẹ́ tó ń sọ pé wọ́n gbà wọ́n fẹ́ fi dìbò, ṣe bí ọ̀fẹ́ ni ló yẹ kó jẹ́. 1,000 ní ìkan nú àwọn òṣìṣẹ́ INEC àbí nǹkan tún gbà lọ́wọ́ àwọn èèyàn. Ẹni tí ó sọ pé kinní ni yóò sọ pé ẹlẹ́rìí wà lọ́rùn, ẹni tó fẹ́ parọ́ ni máa sọ pé ẹlẹ́rìí wà lọ́rùn. Ẹ wo fídíò yẹn náà kẹ́ ẹ wò ó, ó wá ń gbójú sáńgbà tó yá. Ẹ wo fídíò yẹn. Lóòótọ́ àjọ INEC ti láwọn ó gbégbèsè lórí ẹ̀ pé àwọn ó ṣe kinní kan ṣe gbà ṣàwọn ṣe kókó bàbá ṣàṣọ, ṣùgbọ́n àwọn tó ẹ wo iye tó ti méjì alẹ́ ní Nàìjíríà, gbogbo nǹkan tá a bá ti rí báyìí, ọkọ̀ síta ti rí báyìí, a ṣàfẹ́ lò láti fi ní ọmọlàkejì wa lára ni. Àwọn ní POS náà ló tiwọn, àwọn báńkà náà ló tiwọn, àwọn tí eléyìí tó pọ̀ pé àwọn PVC àbí nǹkan náà tún ṣe tiwọn, àwọn tí ilé epo náà tún ṣe tiwọn. Àsìkò ọrọ̀ àwọn èèyàn kan leléyìí tán máa jọrọ̀, àsìkò ebi àwọn kan náà sì leléyìí. Èmi ò ní bá yín jẹ̀bi, ọ̀rọ̀ lèmi ò bá yín jẹ. Ẹ̀yin náà sọ tiyín. Ẹ farabalẹ̀ wo fídíò eléyìí náà, ẹ wo bó ṣe ṣẹlẹ̀ tí tọ̀rọ̀ PVC dé.
Mee ya, mee ya.
Ya wetara nke Butere ụnyaahụ.
Thank you, ma. Thank you, ma.
Bịa register ya. M na-agwa gị na ya wetara nke ụnyaahụ, register ya. Na ghọtakwara ihe na-eme
Ego moto ama m na a na-akwụzi ụgwọ for ịnara ya.
Anaghị akwụ ụgwọ, anaghị akwụ ụgwọ, madam. Anaghị akwụ. Let me go to local government.
Please go.
Eh, I will go.
Ime ịghasazi alụ ndị ọzọ.
Ya gaba.
And I will not go. I will not go.
Gaba.
Eh, I will not go.
You have a bad impression to the public.
Biko, chọgodi nke m na
It's not good.
It's not good if you are using this place to open office now. This kind of thing cannot happen in the north. It can never happen. In my state, they are distributing it free of charge. Where is it? You are here.
Water. Ọ bụrụ na ọ dịrọ ebe ọ gaba.
You are here. You don't. Why don't you come with the bag?
Ọ dịrọ ebe a, how do you know?
You pay 1,000 to go to this. Eh?
Asịkwana mmadụ ara gbagbuo ya. You are doing your work.
You are doing your work.
Go to local government and collect it.
Pay you.
Go to local government and collect it. Go to local government and collect it.
You are fighting me. You are fighting me. You cannot. Come on, get out from here.
Lee ihe ị na-eme.
If you don't want, go to local government and collect it, or use your leg.
Ihe e kwuru bụ
You go can come and open shop. Get out from here.
Hey, get out.
E nyere extra one week.
Get out.
Gọọmenti ka na-arụ.
Eh?
E nyere e nyere anyị public holiday to come and collect it.
You go come here and
Can you go back?
See, you
You push that.
You fight me, no, you can't fight me.
Did you pay me for this job?
You can't fight me.
Did you pay for me for this?
You can't fight me. You are on video. You are on video. You can't fight me.
God punish you.
You can't fight me. You can't collect. You can't be coming here to collect 1,000, 1,000 for PVC. What you why is free? Come and do your work. Come and do your work. Come and do your work. Let me market you. You collect, people pay 1,000 to come and collect this thing. What kind of rubbish is that? Say you are fighting me. Fighting me for what? Can you fight me? Can you fight me?
Ọ dịrọ mma. Ọ dịrọ mma.
He's collecting 1,000. They kept this thing there collecting 1,000.
Gaba local government.
Collect 1,000, 1,000. What kind of rubbish is that? You say you want to fight me. You can't fight me. Oh, if you know me, you cannot fight me. If you know me, you cannot fight me.
Ọ̀rọ̀ rèé o. Ẹ ti wá rí nǹkan bí ṣé rí gbogbo àwọn àmọ̀ràn àti àwọn ìlànà tí à ń gbé kalẹ̀ tá a fi hàn wá wípé ẹ jẹ́ àtọ̀ báyìí, ẹ jẹ́ àtọ̀ báyìí, ẹ jẹ́ àtọ̀ báyìí ní Bembeyeke TV kí a lè máa fi jọra wa kúrò nù wàhálà ni. Ẹ wo ebi ní ti fẹ́ máa ṣẹlẹ̀ ló, ṣùgbọ́n ṣáájú ìgbà yẹn, ẹ tún farabalẹ̀ wo fídíò yìí bí wọ́n ṣe ń lo áàpù ayédèrú kan láti fi lu àwọn èèyàn ní jìbìtì. Èmi ò fẹ́ kán lù yín ní jìbìtì o. Ẹ̀yin olólùfẹ́ wa, mo mọ bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ tẹ̀ ń ṣe akitiyan kẹ́ ẹ tó làágùn rówó, ṣùgbọ́n àwọn áàpù àgbélẹ̀rọ kan ti wà tẹ́ ẹ̀ tí ẹ̀ lè bá gan lórí kí náà gbogbo ẹ̀, Play Store, ṣùgbọ́n táwọn kan gbé jáde tí wọ́n fi ń lu àwọn èèyàn jìbìtì lásìkò tó náà ti rí pé ó dàbí tí ó ti ń di ọ̀rọ̀ cashless policy báyìí, policy tá a fẹ́ máa lò ní Nàìjíríà báyìí now. Pẹ̀lú gbogbo ẹ̀ náà, tèmi ti ń tòótọ́, wọ́n lù yàn ní jìbìtì gan ni o. Àwọn tẹ̀dẹ̀ máa fi mọ̀ pọ́n lù yín jìbìtì ni pé tẹ́ bá yé dédé alert, ẹ mọ́ dédé máa dunnú. Ẹ lọ wo app yín, nínú app yín, mobile app yín fún báǹkì yín, ṣé wọ́n ti ro owó tẹ níbẹ̀ àtẹ́lẹ̀ àti owó tó sọ pé òun send, ṣé wọ́n ti ro papọ̀? Bí ò bá ti rí bẹ́ẹ̀, fake alert ni. Kò wá mọ́ sí yẹn nìkan, ẹ tún rí i dájú pé láti ẹ̀ sọ pé network ò tiẹ̀ dá sẹ́yìn pé Nàìjíríà mọ́rú orílẹ̀-èdè tá wà, ẹ farabalẹ̀ wo Nínú kíní tó send yẹn, ṣé ẹ rí ProBank ńbẹ̀? Tẹ́ bá ti rí ProBank ńbẹ̀, irọ́ ni o, irọ́ là láti yẹn. Ní normal SMS kíní message tẹ́ bá receive ẹ̀ tán send ẹ̀ sí yín, ẹ gbà pé irọ́ ni o, torí wọn ò kọ́kọ́ rò pọ̀, ṣùgbọ́n ó máa gbé ProBank jáde. Tó bá dẹ̀ ti gbé jáde, tẹ́ bá lọ gọra yín lásán tọ̀, èmi mọ̀ pé ẹ̀ láàgùn ṣiṣẹ́ nítorí ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe ń ṣe akitiyan iṣẹ́, ẹ gbọ́dọ̀ mọ wá jèrè, ẹ gbọ́dọ̀ mọ ọmọ yà. Òun la ṣe ń kìlọ̀ fáwọn olólùfẹ́ wa tó ń wò wá ní Bembeyeke TV pé ẹ wò dáadáa, ẹ farabalẹ̀ tún wo fídíò yẹn lẹ́ẹ̀kan sí i ká tó máa kásẹ̀ ètò kò lẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi, Bembeyeke ò ní ẹ tún pè mí lónìí lónìí. Ẹ wò, ẹ tún gbádùn ẹ lóní Bembeyeke. Tèmi tí ń tòótọ́, màá rọ̀ wá, màá pàrọwà fún wa wípé ẹ máa túbọ̀ wo ìkànnì yìí, ẹ tẹ subscribe, ẹ tẹ notification bell yẹn kó lè máa sọ fún yín tá a bá ti gbé àwọn ètò wa jáde. Option all, kẹ̀dẹ̀ share fáwọn ẹlòmíì, yóò dẹ̀ máa ju wa ṣe ní gbogbo ìgbà. Àní pẹ̀dé, àní mọ̀yà nígbà kankan, yóò máa ju wa ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ wo fídíò yìí, ẹ fi ṣe ìkìlọ̀, ẹ share fẹ́lòmíì torí pé ẹ mẹ́ni tí ó kàn o. Ibi ò ní kàn wá, ire ló máa kàn wá lọ́ọ̀dẹ̀ wa.
The sweetest part of it is that this app is not even on Play Store. Is a friend of mine from United Arab Emirates that introduced me to the app, so I went straight to the dark web and purchased it. You understand? So the thing is that this app is a fraudulent app. It's a fraudulent app. It will even update balance, but I will show you how to spot it in case if you are a POS operator. So just pay attention and listen to the video. Let me show you now. You click on transfer, then click on add payee. First name, you're gonna add your name. So I'm sending to myself. My name is Nnamdi Christian. So my account number, this is my Access Bank account number, 07422 42, no, 4224238. These are my account number. Then sort code. Everyone knows that Nigeria is using 234. It's very simple. Then for reference, since I'm sending to Access Bank, I'm gonna write Access Bank, so you don't have to make mistake. That's how to use the app. You can use it to do prank. Please don't use it to do any illegal thing. You understand? So now here it is. Now I'm gonna send, just let me just push 100K. I will receive the money now in my bank account. You will see it now. The app is wicked, seriously. 100,000 naira. As you can see here, I'll push send. Do you see? Payment successful. 100,000 has been paid to Nnamdi Christian. These are my reference number. Then I'll click on, let's wait for the alert. I have like 2.8, as in 2.8 million in my account, 2.8 million 71,000. So it will update the balance. That's the thing. I mean, this app is not good though. Nigerian guys are not using it to do fraud. They are using it to send fake credit alert. So just be careful. You understand? If you are my friend here, just be very, very careful. Don't fall victim. I will show you how, once the credit alert pop up now, I will show you how to. Okay, as you can see here, is the app is, my God. As you can see, do you see it? Do you see it? It updated my balance. That's it. And if you check this money now, this money is not even on your mobile bank. The money will never enter your mobile because it won't work with banking system now. But the thing is, people are falling for this because it will update the balance and show you available and total balance. That's it. Even coming from straight to Access Bank. Do you see it? The software is dangerous, so you guys should be careful. And again, this is how to spot it. Do you see? If you can spot ProBank here, that's why I'm telling you guys that they built this app for prank. That's why they wrote this ProBank here. They load this. So if you are smart enough, you will notice that this. Oh, the thing is that the app is still new, so not everybody knows about ProBank. That's it. So just be careful. As I just posted the update now, just be careful if you are a POS operator. Anybody that wanted to do transfer to you, just ask the person that you wanted to see the app, or you can just wait. Once you receive the alert, check if the alert carried something like ProBank.
Then just know that it's fake. So just be careful, guys. Okay, thank you very much. And sorry, and again, if you want to do prank with this app, if you want to do this is how to do it. Make sure that you set your name here, as you can see, Nnamdi Christian, so that once the alert pop up on your friend's message inbox, he will see it there. Can you see it now? Nnamdi Christian. So this DESC is just is a system that generated it. System will generate this for you. The other details here, system will do the rest. So that's
alert, the alert that it generates, even if you don't have an internet-enabled phone, you will see that the alert has ProBank in the narrative. ProBank, yes, it's in the narrative. So even if you don't have an internet-enabled phone, or you don't have your mobile bank application on your phone, somebody sends you this kind of alert, you see ProBank, know that it's a scam. Now,
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bembeyeke TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like ẹ, kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bembeyeke TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bembeyeke.